Yóò wá pọ̀ jù. Oko ọ̀rọ̀ mà ti bá Wàsíù Àyìndé látẹnu Ṣẹ́gun Àrólé, ìyẹn wòlíì ni. Níṣe ni kò tiẹ̀ bónú sọ̀rọ̀ rárá rárá, ìyẹn látàrí ohun tó ṣe fún Ogechi eléyìí tó ń lọ́rán tó lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ bí a ti ń sọ̀rọ̀ yìí. Ogechi fúnra rẹ̀ gan náà sì ti wá jáde báyìí láti yànnàná gbogbo àwọn ìròyìn òfegè èyí táwọn èèyàn àti àwọn oníròyìn orí ayélujára tí wọ́n ń gbé lórí ọ̀rọ̀ ọ̀hún. Gbogbo ẹ̀ pátápátá òun lèmi ó tún fún yín nínú ìròyìn tòní. Tó ó ti wá ṣẹlẹ̀ báyìí, ó ṣe ti gbọ́n tó ṣẹlẹ̀ ìyẹn ní ààfin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ nínú ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn máa gbé yín débẹ̀, ó lékenkà. Àṣírí ikú tó pa Saint Janet, ìyẹn ọ̀kan lára àwọn olórin jùjú ni, ó mà ti tú síta. Kélédùn ó má mà jẹ́ àfọjọ́ ọlọ́jọ́ lọ. Òun náà ni àdúrà tá à ń gbà tó ó wá tún ti ṣẹlẹ̀. Ó ṣe é gbọ́ ohun tí Folúkẹ́ Dáramọ́lá tó ṣe ní òde, ìyẹn níbi ìgbéyàwó Pella òun Jarvis, táwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi òkú ọ̀rọ̀ ràbàdẹ̀ràbàdẹ̀ sí, tí wọ́n sì ń bu ẹnu àtẹ́lù gégé gan wàá dákẹ́ o. Òun náà ti sọ ohun tójú rẹ̀ kàn. Ó ní ẹ̀tẹ́ òun ló bá òun níbi ìgbéyàwó ọ̀hún tí òun lọ. Gbogbo ẹ̀ pátápátá òun lèmi á máa gbé yín débẹ̀. Ẹ wá rọra bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan láti jẹ̀gbádùn ìròyìn náà bí wọ́n ti máa mú wá fún yín bó ti ń gbóná fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. Àwa ò ní jẹ́ kétí yín ó di sí tọ́. Saint Janet tó jọ́kan lára àwọn olórin jùjú ni, tó jẹ́ pé níṣe làwọn èèyàn máa ń gbé pò yẹnu wípé ẹ ó tiẹ̀ ń kó bá gbogbo àwọn ọ̀dọ́ ìwòyí àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà ni a gbọ́ wípé ó gbẹ́mìí mì nínú ọ̀sẹ̀ eléyìí tí à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Bó ṣe wá ṣẹlẹ̀ yìí ni àwọn èèyàn ṣáà ń wò wípé kí wàá ní nǹkan tó ṣekú pa ọmọbìnrin ọ̀hún. Ṣùgbọ́n ní báyìí, àṣírí ikú tó wá pa ó ti tú síta báyìí o, léyìí tó já sí wípé ṣé ẹ mọ̀ pé wọ́n ní ó ṣàìsàn ráńpẹ́ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ń bá fínra lágọ̀ọ́ ara náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, léyìí tí wọ́n jẹ́ kó yé wa wípé ìtọ̀ ṣúgà òun ló ti ń bá fínra tẹ́lẹ̀tẹ́lẹ̀, àti wípé ó tún ti ń bá àwọn nǹkan kan náà fínra, àwọn nǹkan kan, àwọn àjálù kan náà ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, léyìí tó ti dákún ìrònú rẹ̀ tó sì ti mú kó ní ẹ̀jẹ̀ ríru àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nípa ti wípé irinṣẹ́ rẹ̀ jóná láàrin ìgbà kan ní àwọn irinṣẹ́ tó lé ní 40 mílíọ̀nù náírà. Irú èyí ò gbọ́dọ̀ bàyàn náà kó má tọ́ àgọ́ ara rẹ̀ lọ títí dé gbogbo pinpin ọkàn. Gbogbo eléyìí òun náà ló ṣarajọpọ̀ tó sì ṣe okùnfà ikú tó pa Saint Janet. Òun náà la rí gbọ́ là ní ká mú wá sí etí ìgbọ́ yín. Tó ayọ̀ abara kínkín láàfin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, ìyẹn nínú ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Ọ̀rọ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú, ìyẹn ní ọjọ́ ìsinmi, ìyẹn ní ọjọ́ kejì oṣù tí a ń lò lọ́wọ́lọ́wọ́ yìí tí a wà yìí. Òun náà ni a gbọ́ wípé ọ̀kan lára àwọn olórí kábíyèsí ó tún já lóòdù, ló bá tún gbé ọmọbìnrin làǹtìlanti kan jùlẹ̀ sí ààfin. Ìyẹn ni wípé a ti tún ní ọmọ ọbabìnrin mìíràn, ìyẹn láàfin Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, eléyìí tí olórí Olúwatósìn tó bí fún un. Bẹ́ẹ̀ làwọn èèyàn sì tún bẹ̀rẹ̀ sí ní sọ wípé àwọn ò tiẹ̀ wá gbọ́ orúkọ olórí èyí rí, wípé ẹ ṣé kábíyèsí tún tẹ̀sẹ̀ fẹ́ olórí yìí ni? Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀, ó kàn jẹ́ wípé òun kì í gbéra rẹ̀ síta bí àwọn olórí yòókù, kì í sì bá wọn ṣe gbogbo àwọn ohun tí wọ́n ń gbé sí orí ayélujára ni ohun tí ó kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n ó mọ̀ nìyẹn. Ìyẹn ni wípé láti ọdún 2022 òun náà ni kábíyèsí ti fẹ́ olórí Olúwatósìn. Òun láti wá gbọ́ wípé ó bí ọmọbìnrin làǹtìlanti, ìyẹn ní inú oṣù tá a wà yìí ní ọjọ́ Àìkú. A kí kábíyèsí wípé wọ́n kú ayọ̀ ọmọ, ẹ ayọ̀ náà yóò dalẹ̀, àti wípé irú oore báyìí kò ní ṣọ̀wọ́n láàfin kábíyèsí wa. Gbogbo ohun tẹ́yìn náà bá rí sí, ẹ bá wa fi sí abala àríwísí, ẹ bá wa kí kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ wípé wọ́n kú ewu ọmọ. Tẹ́ ẹ bá sì gbàgbé wípé nínú ọdún yìí wọ́n ti kí àwọn ìbejì kan náà káàbọ̀ ní látọwọ́ ọ̀kan lára àwọn olórí wọn, ìyẹn olórí Mariam ní.
Inú ọdún tá a wà yìí, ṣe wá rí wípé oore ó ń lékún oore sí ní ààfin ni. Irú èyí òun náà sì ni a fẹ́ ní gbogbo ìgbà. Ẹ bá wa kọ sí abala àríwísí láti kí wọn kú oríire. Ẹ bá wa máa tẹ congratulations síbẹ̀. Tó ó wá ṣẹlẹ̀ o ní ibi ìgbéyàwó Pella àti Jarvis eléyìí tí wọ́n ṣe, tí wọ́n fàrántó, tí wọ́n ṣe ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2026 eléyìí tí a wà yìí. Òun máa ní àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ òkú ọ̀rọ̀ rabadẹ̀rabadẹ̀ sí ọ̀kan lára àwọn ìràwọ̀ òṣèré wa àti àgbà òṣèré, ìyẹn Folúkẹ́ Dáramọ́lá, tí gbogbo àwọn ènìyàn mọ̀ dáadáa bí ẹni mowó, tó jẹ́ wípé ẹ níṣe ni àwọn èèyàn tiẹ̀ máa ń fẹ́ rí lórí amóhùnmáwòrán wọn. Tó eléyìí òun náà ni nǹkan tí wọ́n ló ṣe. Wọ́n ní bí àwọn tó ń pín oúnjẹ níbi ìgbéyàwó ọ̀hún bó ti ń gbóúnjẹ kọjá lẹ́yìn ọrùn wọn tí wọn ò tiẹ̀ fi lọ̀ wọ́n, nígbà tó dé ààyè kan, ó dàbí ẹni pé kò tiẹ̀ bá arábìnrin yìí ní ẹ̀jẹ̀ mu mọ́, ló bá lọ oúnjẹ gbà lọ́wọ́ ọ̀kan lára àwọn tó ń pín oúnjẹ ọ̀hún, léyìí tó jẹ́ pé onítọ̀hún gan kì í ṣe pé ó fẹ́ fi ilẹ̀ fún, ṣùgbọ́n níṣe ló fi agídí gbà á. Èyí ló mú káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa bu ẹnu àtẹ́ lù ú wípé bó ti jẹ́ èèyàn pàtàkì tó, kò yẹ kó lọ máa jùjàdù oúnjẹ níbi ìnáwó. Irú èèyàn báyìí, ó yẹ kó tiẹ̀ ti kọ́kọ́ jẹun ní ilé rẹ̀ kó tó di wípé yóò lọ sí òde ìnáwó, débi tí yóò wá dòde ìnáwó, bí wọ́n bá pín oúnjẹ tán sì pín dọ́dọ̀ rẹ̀ déédéé, bí wọ́n bá sì pín débẹ̀ náà déédéé. Òun náà ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ wípé ìwà tó wù yìí, ó kù díẹ̀ káàtó fún gbajúmọ̀. Èyí náà làwọn èèyàn ń gbépò yẹnu ní orí ayélujára. Bẹ́ẹ̀ bá sì gbàgbé wípé Kẹ́mítì gan náà ti sọ rí wípé bó lòun ó ṣe fi àwọn owó ràbàdẹ̀ràbàdẹ̀ ra aṣọ ẹbí tí wọ́n wàá mọ̀ gbóúnjẹ kọjá lẹ́yìn ọ̀rùn àwọn láì ní ṣe wípé wọ́n fún àwọn ní oúnjẹ tó tó oúnjẹ. Eléyìí ó kọjá wípé bóyá èèyàn jẹun nílé rẹ̀ àbí kò jẹun tó. Ọ̀rọ̀ ọ̀hún ó máa ń dùn ẹlòmíì jura wọn lọ tó, ọ̀rọ̀ sì máa ń dùn wá, ó máa ń dùn wá jura wa lọ, àmọ́ ọ̀rọ̀ pamọ́ra ju ara wa lọ. Ṣùgbọ́n ohun tẹ́yìn náà bá rí sí, ẹ bá wa fi sí abala àríwísí, ìyẹn comment section. Ṣé ẹ̀tọ́ Folúkẹ́ Dáramọ́lá ló ń jà fún ni àbí ó ṣe àṣejù, ìyẹn níbi ìgbéyàwó Pella àti Jarvis yìí? Gẹ́gẹ́ náà wá bọ́ síta, ó ní níṣe ni wọ́n kàn ṣáà ń gbóúnjẹ kọjá tó yẹ pé wọn ò tiẹ̀ fún òun. Ó ní eléyìí ó wá mú kí kó tiẹ̀ dàbí ẹni wípé níṣe ni wọn ò pè òun sóde, tó jẹ́ pé òun ṣàyọjú ràn lọ ní látàrí gbogbo bóun ti dábìrà tó níbẹ̀. Bẹ́ẹ̀ bá sì rí gbogbo ohun tó dánwò lóòótọ́, bẹ́ẹ̀ bá sì gbàgbé wípé ó ti kọ́kọ́ ṣàlàyé fún Pella, tó ti ṣe bí ẹni gbà nímọ̀ràn lásìkò ìgbà kan kó tó di pé ìgbéyàwó ọ̀hún ó wáyé, wípé ẹ kó má tiẹ̀ fẹ́ Jarvis, àti wípé kí ni àǹfààní tí ọmọbìnrin ọ̀hún tó ti ṣe fún rí nínú ìgbésí ayé rẹ̀. Kẹ́ ẹ wá máa rí pábánbárì ibẹ̀ tó wá ya àwọn èèyàn lẹ́nu jù ni pé níṣe ni wọ́n rí pé òun náà kó ságbádá. Kódà ó wà lára àwọn ọ̀rẹ́ ọkọ tó lọ sí ibi ìgbéyàwó Pella àti Jarvis ọ̀hún. Nígbà tó dé, òun náà ló tún wá bẹ̀rẹ̀ sí ní sọ ohun tí ojú rẹ̀ rí. Ṣe mọ̀ pé wọ́n ní ẹni tó rọ̀yọ́ tó tọ̀yọ́ bọ̀, òun ni ó sọ ohun tó rí láàfin Aláàfin Ọ̀yọ́ tọ̀. Òun náà ni ó wá bọ́ síta báyìí, ó ní níṣe ni wọ́n tiẹ̀ tẹ́ òun pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, wípé kódà òun ó dùn òun wípé òun lọ síbẹ̀, àfi bí ẹni ṣe àyọjúràn lọ. Èyí náà ni àwọn ọ̀rọ̀ tí Gègé tó sọ síta fún ní orí ayélujára ní ti ìgbéyàwó Pella eléyìí tó lọ. Nítòótọ́, ó kí wọn wípé wọ́n kú oríire tí ìgbéyàwó náà, tí ó sì kan sàdánkátà sí wọn, ṣùgbọ́n ní ti wípé wọ́n tẹ́ òun níbi ìgbéyàwó ọ̀hún, òun náà ni ohun tó dùn tó sì bọ́ sórí ayélujára láti wá sọ. Ó ti wá ṣẹlẹ̀ báyìí, ó kó ọ̀rọ̀ ra badẹ̀, òun mà ló bọ́ sórí bàmí Wàsíù Àyìndé K1 The Ultimate hàn látẹnu Prophet Ṣẹ́gun Àrólé. Bàbá mọ̀ sọ̀rọ̀, kódà ó fẹ́ jọ wípé nínú ilé ìjọsìn gan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ òkú ọ̀rọ̀ ọ̀hún lu bàmí Wàsíù Àyìndé, torí bẹ́ẹ̀ bá wo fọ́nrán ọ̀hún, bí wọ́n ti ń sọ, bí wọ́n ti ń sọ̀rọ̀ là ń gbọ́ táwọn èèyàn tí wọ́n ń dáhùn lábẹ́lẹ̀, àti wípé bí wọ́n bá ti ṣàdúrà kan là á gbọ́ táwọn èèyàn ó ṣe àmì. Èyí fi hàn wípé ó fẹ́ jọ bí ẹni wípé nínú ilé ìjọsìn òun gan ni wọ́n ti sọ̀rọ̀ ọ̀hún jáde, wípé ìwà tí bàmí K1 The Ultimate, ìyẹn Àyìndé Marshal, ìwà tó wù wípé kò dáa rárá rárá, wípé bẹ́ẹ̀ bá tiẹ̀ rí tí obìnrin bá gbà fún èèyàn, ó yẹ kí èèyàn máa bọ́ ni, torí wípé kì í kúkú ṣe òun nìkan ni ọkùnrin tó wà láyé. Bẹ́ẹ̀ ló ṣe sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí wípé kò yẹ kó máa bu ẹnu àtẹ́ lu Ogechi báyìí, àti wípé.
Tàbí kó máa fi ṣe yẹ̀yẹ́ lórí ayélujára. Ó ní orin náà tó kọ tó sọ wípé bó bá lóyún kóyún sàrà ni, wípé orin ọ̀hún kò bá ibi tó dára wá, àti wípé irú ọ̀rọ̀ báyìí kò yẹ kó máa jáde lẹ́nu àgbàlagbà tí ó ti pé 70 ọdún. Ó ní irú ọ̀rọ̀ yìí ó tiẹ̀ ó burú jáì, pé ó kù díẹ̀ káàtó, àti wípé òun ọ̀hún náà ló kọrin nígbà kan wípé ẹ̀yin ọmọ Nàìjà, ẹ má ṣe erékéré, erékéré ló ń doyúnkóyún, oyúnkóyún ló ń dọmọkọ́mọ, ọmọkọ́mọ nínú ilé lára. Ó ní òun ọ̀hún náà ló tún wá lọ ṣe erékéré tó tún wá ń bú ẹni tó ní oyún ọ̀hún wípé ó lóyún kóyún, wípé sàrà ni. Ọ̀rọ̀ náà kò bá ibi tó dára wá ní ara Wòlíì Ṣẹ́gun Àrólé. Ní bí wọ́n ti ń sọ̀rọ̀ náà, ẹ ó ti mọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún ó gún wọn ní pinpin ọkàn, léyìí tó sì já sí wípé níṣe ni àwọn èèyàn ṣáà ń gbé epo yẹnu. Ogechi fúnra rẹ̀ náà ó ti wá bọ́ sórí ayélujára báyìí láti ṣàlàyé gbogbo àwọn ọ̀rọ̀ ọ̀hún àti ìròyìn òfegè èyí táwọn èèyàn ń gbé pòyì ẹnu lórí ayélujára nípa rẹ̀. Tó ó sọ nípa tẹ́ bá rántí tàbí tẹ́ ti bá pàdé rí, àwọn kan ń gbé kiri nígbà náà wípé Ogechi ti wọ́ Wàsíù Àyìndé lọ sí kóòtù láti lọ lẹ́ pé ó ti gba adájọ́ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ogechi ní òun ò ṣe nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, wípé níṣe ni àwọn èèyàn kan ṣáà ń gbé ọ̀rọ̀ náà pòyì ẹnu, wọn kàn ń gbé ohun tó wù wọ́n, ìyẹn láti wá àwọn alátẹ̀lé fún ara wọn ni, wípé òun ò ṣe bẹ́ẹ̀, òun ò tiẹ̀ ronú rẹ̀ rí. Nǹkan ẹyọ kan eléyìí tó fẹ́ dàbí ẹni wípé ó jò òótọ́ níbẹ̀, òun ní ti DNA. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ DNA, ó ní òun sọ síta wípé gbogbo bí wọ́n bá fẹ́ ṣe DNA test, kí wọ́n tètè wá mú ọmọ wípé láti wá ṣe, torí wípé kì í ṣe pé òun ń parọ́ mọ́ Wàsíù Àyìndé. Eléyìí nìkan òun náà ní òótọ́ ọbẹ̀. Ṣùgbọ́n ẹlòmíín sọ wípé wọ́n ti ṣe DNA, wọ́n sì ti gbé Wàsíù Àyìndé lọ ilé ẹjọ́. Ó ní láti máa yànnàná rẹ̀ fún àwọn èèyàn wípé kò rí bẹ́ẹ̀ o, òun ò gbé Wàsíù Àyìndé lọ sílé ẹjọ́, wípé òun sì ti fi ọ̀rọ̀ náà fún Ọlọ́run Ọba. Tó bó ti wá wí báyìí, ó tún wá ń ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ni wọ́n sì ti dìde fún ìrànlọ́wọ́ òun, tó jẹ́ wípé torí nǹkan tó ṣẹlẹ̀ nípa NIN òun lòun ò fi tí ì bọ́ sórí ayélujára láti wá máa kí wọn, wípé àwọn ènìyàn ti ń gbìyànjú fún òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ni wọ́n á wá láti wá gbé kámẹ́rà sí òun àtọmọ òun lójú, wípé àwọn ọmọbìnrin ọ̀hún rèé àtọmọ rẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà báyìí làwọn èèyàn ti gbà ran àwọn lọ́wọ́, léyìí tó sì jẹ́ pé ọmọ gan náà fúnra rẹ̀ òun náà sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Òun náà la rí gbọ́ ta ni a mú wá fún yín. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfarabalẹ̀ yín. Kò ní ju báyìí lọ lórí ìròyìn lónìí. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́. Àwa náà tá a mú ròyìn náà wá fún yín, a ó máa rí yín bá ní gbogbo ìgbà. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà, ó dàbọ̀.